Ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì.
The International Cities of Peace gave the motto of Oyo City of Peace as entrepreneurship as a part of peace.
Torí tá a bá ń sọ pé èèyàn lọ́mọ Ọ̀yọ́ tí ó fẹ́ràn ìlú Ọ̀yọ́ dénúdénú, tí ò ní àbàwọ́n kankan, tí èsì pé bóyá torí pé mo rí ojú wọn níbẹ̀, ṣùgbọ́n látàrí àtiṣebọ̀ àti àwọn nǹkan tí wọ́n gbé dání, ó jẹ́ káwọn mọ̀ pé ojúlówó ọmọ Ọ̀yọ́ pàtàkì ní bàbá wa Ambassador Dr. Fatai Salaudeen.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba.
Tí irú ètò yìí báyìí bá ti wáyé, àwọn tá a jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀yọ́, ẹ jẹ́ ká máa kún bàbá lọ́wọ́. Ọlọ́run jẹ́ ọ̀rẹ́ gbogbo wa.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba.
Wà fún exportation lẹ́yìn ìgbà táwa gan bá ti lò ó, tó bá ti wúlò fún ọrọ̀ ajé wa lọ́yọ̀ọ́, òun ni a ṣe wọ́n fún.
Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ Ọ̀yọ́ tẹ́ wà ní òkè òkun, nílé lóko lódò, afàsìkò rọ̀ yìí, ẹ dákun, ẹ má jẹ́ kí ìlú Ọ̀yọ́ bàjẹ́.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì kọ̀ọ̀kan.
Èmi lè sọ fún gbogbo èèyàn pé ànábì kan ẹni àbásádọ̀ Dr. Abdulfatai Salaudeen onírẹ̀yìn bàbá.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì. Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì kọ̀ọ̀kan.